ذلك الاسم إلا هو ومن كل ما نشكوه يا رب عافنا. وأيوب إذ عافيته بعد بلواه ومن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه. فأنزل علينا المن يا من بمنه على قوم موسى، أنزل المن والسلوى على قوم موسى، أنزل المن والسلوى. Àyè bá dé ní etí ò bá ní. Wọ́n lè sọ pé oògùn lóní tó dájú. Iṣẹ́ Ọlọ́run máa ló sọ àtẹ̀mí. Ayé bá lójú ọ̀tá wa, lè bá lójú ọ̀tá wa. Iṣẹ́ Ọlọ́run tó fi ṣe àgbà. Tí bàbá kò fi ṣe sí pé àgbà Ọlọ́run tó fi kókó àná. Tí Kùránì kò fi ṣe dáná. Dákun fi kò wà tètè dùnà. Àtàwọn olólùfẹ́ wa, àtàwọn olólùfẹ́ wa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọ́rọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá Ànábì àti àwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí a ń tẹ̀lé ojúpọ̀nà tí Ànábì wa sallallahu alaihi wasallam tó fi lẹ̀ tí ó fi di ọjọ́ ìgbéda kìyàmà. Allahumma amin. A ń fi àsìkò ya fi ń bẹ lọ́n ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run má jẹ́ kó dàrú.
Àmín.
Ibi tó dáa dé, Ọlọ́run má jẹ́ kó takú bẹ́ẹ̀.
Àmín.
Àlékún ìmánì, àlékún àrísìkì, àlékún àlàáfíà ara kọ́lọ́run kó sí fẹ́nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Bákan náà, àwọn tí Ọlọ́run lò ń sábàbí bí a ti ń rí wa gbọ́ báyìí, àwọn náà ní ẹgbẹ́ nàkọ́mí o. Ọlọ́run má jẹ́ kó bàjẹ́ láíláí.
Àmín.
Wọlá àjọ kan sọ Ọlọ́run, wọlá pé wọ́n gbéra wọn kalẹ̀ fún Ìsìláàmù ni. Wọn ò sọ yí pé ẹgbẹ́ wa, ẹgbẹ́ gbogbo mùsùlùmí ni. Ọlọ́run balẹ̀ kọlá kó má jẹ́ kó bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n wá ń tukọ̀ rẹ̀, ọbẹ̀ látorí coordinator wa tó fi kárí gbogbo kálukú pátápátá àti gbogbo àbà tí a ní, tó jẹ́ pé àwọn náà ni wọ́n ń tukọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú.
Àmín.
Wọlá gbólóhùn la ilaha illallah. Ní òní, nínú àwọn nǹkan tí ó jẹ́ ẹbọ tí àwọn èèyàn tí wọn ò yí kọbi ara sí, torí pé ọ̀rọ̀ ẹbọ náà ni wọ́n ní kí a máa sọ. Nínú rẹ̀, a mú nǹkan méjì, a mú yẹ̀wò. Bó jẹ́ pé méjèèjì ó lè padà tó lọ forí sọra wọn. Àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni anadhiru. Anadhiru ní tá a mọ̀ sí pledge. Pledge. Ọ̀nà wo ni pledge lè gbà jẹ́ ẹbọ? Ṣíṣe ìlérí. Kódà A tó máa ń sọ gan pé mo ṣe ìlérí fún orílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olódodo àtẹni tó ṣe fi ọkàn tán. Ọ̀nà wo o ní pledge lè gbà di ṣeríkù? Bákan náà, sàárè, inú ibi táwọn yẹn ti lọ máa ń ṣèlérí ní sàárè wa ni mo sọ pé méjì ni táwà kó papọ̀ tí ó padà di ẹyọ kan. Àkọ́kọ́, anadhiru, ṣíṣe ìlérí. Ìsìláàmù ọ̀pá mi ti wá pé ó lẹ́tọ̀ọ́ ká ṣèlérí nínú ṣẹ̀ríà, nínú tí yóò mú yàn wà lìjẹ́nà níjọ́ gbọ́dọ̀ kíámà. Òun náà ni Ọlọ́run ní àwọn màlìjẹ́nà o yúfúnà bin nadhiri, àdéhùn tí wọ́n bá ṣe, ìlérí tí wọ́n bá ṣe, wọ́n máa ń mú ṣẹ. Tí wọ́n bá lérí, wọ́n mú lérí yẹn ṣẹ. Ṣùgbọ́n a ti sọ nígbàtà fẹ́ sọ̀rọ̀ Ànábì wa Ibrahim alayhi salatu wassalam, tá fẹ́ sọ nígbàtà ń sọ̀rọ̀ akànrà mẹ́nubà lórí ọ̀rọ̀ Suratul Kawthar. Bó jẹ́ pé ìkanú àwọn ọmọ ìyá ìmẹ́ni ìdìsí náà o, ṣùgbọ́n bá ní san wọ́n lẹ́san olóore, wọ́n bá ní gé ibi lẹ́kṣọ̀ ìjẹjọ́. So ẹnìkan gé bì kan bẹ̀ níbi tá ti ń sọ̀rọ̀ iná àti iná. So wọ́n á gé kò ju 6 minutes lọ, wọ́n á gbé sórí TikTok. Tí àwọn TikTok máa ń rìn tiẹ̀. So oríṣiríṣi àwọn èèyàn kan ń pè mí pé ẹ dákun, ń bò làwọn ó ti rí full video. Èmi wọ́n kà open TikTok ní ìyìn máa lò ìyìn lórí gan. So níjọ́ wọn ti open rẹ̀ lẹ́yìn kí n click ẹ̀ báyìí, kí n kàwọ́ pé wọ́n tún ṣe wèrè, màá kà kún bẹ́ẹ̀ ni. So ìyìn mẹ́fẹ́ sí pé kan bẹ́ẹ̀ èyí máa kódà ìyìn tí rí fídíò tí ẹ sọ yìí, ṣùgbọ́n nìkan lọ́kọ́ no oríṣiríṣi kọ́ pé àwọn èèyàn kan ń pè àwọn rí fídíò kan, short video ní, but níbo màá ṣe wàá sọ fún wọn pé ẹ lọ rí báyìí pé orí TikTok làwọn ti rí. Ẹ̀pẹ́ ranù pọ̀ lórí TikTok yìí, but bí ranù sí pọ̀ mbẹ́ náà, àwọn dáadáa kọ̀ọ̀kan náà ló tún ṣàlùmí ọ̀gá ẹ ṣáà lè sọ̀rọ̀ láàbọ̀ báwọn. Èmi ò sọ̀rọ̀ láàbọ̀, ẹni tó gé lóge láàbọ̀, èmi ò sọ̀rọ̀ àbọ̀. A ti mẹ́nu bà lórí ọ̀rọ̀ Ànàbí Ibrahim pé Ànàbí Ibrahim ò sì lè rí fọ́lọ́n pé tọ́lọ́n bá fóun lọ́mọ òun ó pa padà. Ṣùgbọ́n nádìrù, téèyàn bá ilé sì lè rí, èèyàn gbọ́dọ̀ mú lè rí iṣẹ́. Àwọn ibi tá à ń lọ gangan ni wípé Ànàbí ni ẹni tó bá sì lè rí níbi ìtẹ̀láṣẹ Ọlọ́run, Ànàbí ni kó musẹ́. Ṣùgbọ́n tó bá lérí pọ̀ yàpọ̀ Ọlọ́run, Ànábì ní má dánwò. Kọ́ wá ní ìbá tí ẹni kí má ṣe kíní, ṣùgbọ́n mo ti sọ pé máa ṣe, má dánwò. Ìlérí Ọlọ́run nìkan là ṣe lè rí fún, Ọlọ́run nìkan là ṣe lè rí fún. Tẹ́ ẹ bá ti lè ṣe ìlérí fún nǹkan míì, èèyàn ti dẹlẹ́bọ. Tá a bá lè ṣe ìlérí fún nǹkan míì, èèyàn ti dẹlẹ́bọ. A gbọ́dọ̀ lè rí fóòsà, a gbọ́dọ̀ lè rí fẹ́nì kankan, àyàfọ́ Ọlọ́run nìkan lèèyàn máa ń pledge fún. Ó ràn pé ká ṣèlérí fórílẹ̀-èdè gan, ìran kanú ẹbọ ni o. Ọlọ́run nìkan lèèyàn máa ń ṣèlérí fún. Ṣùgbọ́n wọ́n gbélé alórí àwọn ìran kan bẹ tó jẹ́ pé all option rẹ̀, ìwọ lọ́lọ́ fẹ́ di sẹ́nítọ̀, wọ́n á ní ẹ̀dìdì ní áùsì ẹ̀ka pledge ọkà náà ni. Wọ́n ní òsèlérí fún Ọlọ́run lè yẹn sí lè rí fún Ọlọ́run nìkan sọ. Ìmá sì lè rí fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ẹbọ ni. Ṣùgbọ́n bó gẹ́gẹ́ ni mo fẹ́ lọ ìfẹ́, torí pé tá a bá bọ́ sí bí ọ́ndà ìlérí, òun àti ìbúra ó ní tọ́jọ́ kún àpapọ̀, ó sì níbi tí wọ́n ti yàtọ̀. Àmọ́ kí n tó lọ síbi tí mo fẹ́ yà lọ, mo fẹ́ ká kó gbọ́n kankan yé nípa ti ìbúra náà. Òun náà nídàjọ́ tiẹ̀ bí ìlérí ṣe nídàjọ́ tiẹ̀. Èèyàn wá máa fi ìbúra gbélérí wọlé.
Tí ó tó fọlọ́run búra láti fi gbére. Tí yóò bá fọlọ́run búra gan, ìlérí kí ọ̀kan sọ pé Ọlọ́run, tó bá ṣe nǹkan báyìí fún mi, èmi náà ó ṣe nǹkan báyìí fún ọ. Sẹ́yìn kó búra sí? Ṣùgbọ́n tí búra bá tó wá lọ wọ̀ ọ̀ràn míì tó kọ́. Àkọ́kọ́ náà, ìbúra náà máa ń gbìyàn dẹlẹ́bọ lọ́nà wo? Kí n clear bẹ̀rún. Ànábì ní man kana halifan falyahlif billah aw liyasmut, wa man halafa bi ghayri Allahi faqad ashraka. Ọjọ́ rọra ìfẹ́ sọ̀rọ̀ lọ́rọ̀ búra, ṣùgbọ́n mo rántí àwọn nǹkan kẹta máa ń kó sínú, torí mo ti ní sọ̀rọ̀ bẹ̀, mo fẹ́ gbé alọ́dọ̀ ọ̀rọ̀ sàárè ni. Báwọn yẹn ti sọ sàárè àwọn àfáàdà àti àwọn tí ń lọ Senegal. Kò sí nǹkan táwọn yẹn ń lọ sí láwọn àyè kọ̀ọ̀kan ibi tí a ń lọ ju pé wọ́n ń lọ ń tọrọ nǹkan lọ́dọ̀ òkú lọ. Ṣùgbọ́n jẹ́ sáré sára yí ọ̀rọ̀ búra. Gbogbo ẹni tó bá búra pẹ̀lú nǹkan mi tó yàtọ̀ sọ́lọ́, ó ń tètè ṣẹbọ sọ́lọ́, ó ti múrogún kọ́mọ̀ lọ́n. Ọ̀rọ̀ ẹbọ láti ń sọ yìí. Ó tún wá gbọ́dọ̀ búra pẹ̀lú Ọlọ́run kó o tún wá jẹ nǹkan míì má búra. Gẹ́gẹ́ bí n tó gbajúmọ̀ lọ́dọ̀ wa, wàláhí tàláhí, Yàsín Ògún aládé ń gbọ́. Ó ti kó mẹ́ta bá, ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú wàláhí tàláhí, Yàsín Ògún aládé ń gbọ́. Ẹlòmí lè ní wàláhí ilẹ̀ tí ń wọ̀sùn rè ní máa sí ọjà bá síbí ìwọ̀n òsìn ọ sí. Ẹlòmí lè ní mo fojú orí bàbá mi búra, mo fi kábàrí ànàbí búra, mo fi ìkàábà búra. Gbogbo ń tàǹdà akọ yìí, ká fi kàábà búra bó sì jẹ́lé Ọlọ́run, mo fi màkàmà Ibrahim búra, mo fi Sàfà àti Máríwà búra, gbogbo nǹkan yìí ṣíríkù ni. Ṣẹ́gbẹ́ ibi tọ́lọ́run gẹ́gẹ́ la ń sọ, Maqamu Ibrahim nínú àwọn ààyè àpọ́nlé ni, Kaaba nínú àwọn ààyè àpọ́nlé ni, mọ́sálásí nínú ààyè àpọ́nlé ni. Káwọn ní mo fi Kaaba búra, mo fi kábàrí ànàbí búra. Tá a bá ti lè wọ́gilé lẹ́yìn gbogbo nǹkan yòókù náà àti wọ́gilé. Ògún ò ní wọlé, Ṣàngó ò ní wọlé, Ọya ò ní wọlé. Bọ̀sálì falùkùránì búra, ọ̀rọ̀ wà lórí ẹ̀. Sẹ́rí ń ta máa ń mú lọ́wọ́, mùsáàfù là ń pè. Tẹ́wàá àwọn bá mú Kùránì kan wá ń bẹ̀ wọn, mistake inú lọ bá ń gbé mùsáàfù kan wá láàsọ. Kùránì bá a ti ń kà jáde lẹ́nu òun ni Kùránì, ń tà ń kà òun ni Kùránì. Sẹ́yìn pé nípìnlẹ̀ rẹ̀ wọ́n ń gbé sórí ni, bí ṣe ń sọ̀kalẹ̀ fánàbí, ànàbí ọkà fáwọn sàbí, àwọn sàbí ọ̀rọ̀ ha, wọ́n ó sì kọ́. Bí wọ́n tẹ́ bá ti kọ́ lẹ̀ inú ìwé tá a kọ́ sí òun, mùsáfù nù. Kó wá gbé fún yàn lọ, kéèyàn gbé báyìí pé mo fọgọ́ta Àlùkùránì, tó bá ti gbé lọ báyìí, ṣíríkù nù. Ṣùgbọ́n sí mo lè sọ pé mo fi Àlùkùránì búra? Mo lè sọ bẹ́ẹ̀ láì gbé mùsáfù lọ́wọ́ pé wallahi tí mo ń sọ yìí, mo fi Àlùkùránì mo fi búra. Èèyàn lè sọ bẹ́ẹ̀, èyí èyí ṣẹbọ. Tọ́lá àwọn kan bẹ tí ké òye tẹ́sí òye tí wọ́n lẹ́bọ nìyàn, kìí ṣẹbọ. Kí nìdí tí èfi ṣẹbọ? Li anna al-Qur'ana kalamullah. Qur'an ọ̀rọ̀ Ọlọ́run ni. Wọ́n ká gbọ́ yí dáadáa o. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Nínú tá a sì lè fi búra ní orúkọ Ọlọ́run tàbáwọn ìròyìn Ọlọ́run. Kàláàmù sì ní tí ẹ má lọ́rọ̀ Ọlọ́run ni, ìròyìn ní ọ̀rọ̀ jẹ́fẹ́ tí ń sọ̀rọ̀. A wà ní sẹ́ ẹlẹ́rìí tá a fi mọ̀ yìí pé lẹ́yìn orúkọ Ọlọ́run a lè fi ìròyìn Ọlọ́run búra? A là lẹ́rìí. Alẹ́rìí méjì látọ̀dọ̀ àwọn ànàbí Ọlọ́run méjì tọ́lẹ̀ bánàbí lọ sọ ọ̀rọ̀ wọn fún wa. Bánàbí tí wá sọ̀rọ̀ wọn fún wa, tí ó bá dá, tí ẹ̀dánàbí bá sọ̀rọ̀ nípa àwọn ànàbí Ọlọ́run tó ti lọ fáwọn àlèúmọ̀ yìí, in tó sọ yẹn tó bá jẹ́ pé nǹkan yẹn ò dá, tàbí tí nǹkan yẹn ò bá lẹ́tọ̀ fáwa, ànàbí ó kọ̀mẹ́ntì pé eléyìí ẹ má mú níbi ọ̀rọ̀ tí mo sọ o.
Sallallahu alaihi wasallam.
Ayé àwọn tó lọ òun nìyí o, kọ̀sẹ̀ láyé yín o. In tánàbí bá ilé sọ tí ó sì kọ̀mẹ́ntì tó dẹ̀ fi ròyìn àwọn ànàbí Ọlọ́run kan tí.
Èdè yẹ pé ṣẹ̀rí àti ẹ̀ ti parẹ́, nǹkan yẹn lẹ́tọ̀ fún wa ni. Pàtàkì jùlọ tí ó tó wá ní ṣe pẹ̀lẹ́bọ. Kílẹ̀ rí wa? Anábì sallallahu alaihi wasallam ó ní ìjọ kan, Anábì Ayub alayhi salatu wassalam, Anábì ní ń wẹ̀ lọ́wọ́ ní òòhù. Ta ní wẹ̀ ní òòhù? Anábì Ayub alayhi wasallam. Ẹ̀rẹ́sà. So, Anábì Ayub alayhi salatu wassalam, Anábì ní ń wẹ̀ lọ́wọ́ ní òòhù. Níbẹ̀ náà ẹ jẹ́ ká tún lọ ká yọ ẹ̀kọ́ fún wa ń bẹ̀ pé gbogbo ẹni tó bá sọ fún wa pé mùsùlùmí ìwẹ̀ ní òhò, pé mùsùlùmí ìwẹ̀ ní ìhòhò, pé tí mùsùlùmí bá wẹ̀ ní òhò ní máa ń fa ká máa rí àkúdá àyà. Ìjàpá àwọn alùsùnà kan máa sọ pé tẹ́ bá ti rí ẹni tó kú ní tí wọ́n rí ìgbà tí ó ń bẹ láyé ní máa ń wẹ̀ ní òhò, àwọn àjànú fi wá ráyè gbé àwọ̀ rẹ̀. Irọ́ white ni o, pure white. So tí bá undiluted irọ́, wọn ò mix ẹ̀ rárá. Ànàbí Ọlọ́run lànàbí sọ pé ń wẹ̀ ní òhò.
Sallallahu alaihi wasallam.
Nígbàtí ìṣe ta gbangba, tí ìṣe pọ́bọ́ ta gbangba, ọwà náà léwẹ̀. Kódà ń lọ́fà tí ẹlòmí òbí sọ pé èèyàn gbọ́dọ̀ ràn bí ìbàntẹ́ kéèyàn. So lóòótọ́ àwọn bàbá wa lè máa ṣe, wọ́n ń lo ládàbí, but kì í ṣe pé á sọ pé n ló mú nǹkan báyìí wá rárá. So ànàbí Àyùbù wá ń wẹ̀ ní òhù lọ́wọ́, Ọlọ́run wá ń sọ tata góòdì kalẹ̀. Fa anzalallahu alayhi jaradan mina dhahab. Ọlọ́run sọ tata góòdì kalẹ̀. Tí àwọn ànàbí Àyùbù olówó ni, ọlọ́lá ni. Ẹsẹ̀ wọ́n kí góòdì ní sọ̀kalẹ̀ láti sánmà yìí. Bá ànàbí Àyùbù àti pàwẹ̀ tinú bàbá bàwẹ̀ lọ́mọ́ bàbá kan mọ́ aṣọ tí wọ́n aṣọ wọn ní wọ́n bẹ̀rẹ̀ sí ní sa, ní wọ́n ń kó palétífù góòdì, ní wọ́n ń kó sínú aṣọ. Ọlọ́run wá ní yá Ayub, Ayuba, alam akun aginaytuka an hadha, ṣé bí mo sì sí ọlọ́lọ́rọ̀ tó sọ ẹ̀kọ́ tó lè pàwẹ̀tì ládùúgbò owó tó ní tẹ́wọ̀n kí iná ní dáhùn àwọn olóṣèlú wa. Ipò kan bẹ bóyá àwọn àbájẹ́ lè bá yanjú rẹ̀ lónìí. Ìyìn máa gbà nínú sẹ́nítọ̀ àti gọ́vnọ̀, èmi ní ìmọ̀ o ní Nàìjíríà yìí. So reason ni pé ẹ̀ẹ́rì gọ́vnọ̀ state mi tó wá ti kú lẹ́yìn ọdún 8 ń lọ sípò sẹ́nítọ̀. Sẹ́nítọ̀ yóò kó mo sì wà pé kálukú wọn bẹ lọ́run ìdàgbàsókè ni. So ipò méjèèjì yẹn ọ̀wà àwà àmọ́ ojú kòkòrò Nàìjíríà ní òjì àmàgbà sẹ́tíkẹ́tẹ̀ ẹ̀kẹ́ kọ̀sẹ́ tí máa ń fẹ́ wà ní kòtò bíi lò. Tẹ́ bá ní sẹ́nítọ̀ ju gọ́vnọ̀ lọ, á wà ní òkè wáì tí sẹ́nítọ̀ tún fi ń parọ́ fún fẹ́ di gọ́vnọ̀ ìlú òun. Tẹ́ bá sì ní gọ́vnọ̀ ju sẹ́nítọ̀ lọ, kí ló tí gọ́vnọ̀ tún fi fẹ́ kó lọ́dún 8 tó náà tó bá tún fẹ́ lọ rí dípò ara rẹ̀? A jẹ́ pé senator and governor, they are fighting ní Nàìjíríà àti ìmàgbà ọmọnìyàn sáàfẹ́ kó omi tó wó ti máa wọlé náà ni ìtumọ̀ rẹ̀ náà nù. So wò fi yún lẹ̀. So Ànábì Àyùbù Ọlọ́run wa ní à bí mo ṣe ṣe ọlọ́lọ́wọ́ tó sọ ẹ̀kọ́ tó pàwẹ̀ tí Ànábì Àyùbù ní Ọlọ́run, lóòótọ́ ló fún mi lárísìkì, ṣùgbọ́n àrísìkí àtọ̀dọ̀ ọwọ́ Ọlọ́run lélẹ̀, èyí sì rọrọ̀ kọjá àrísìkí Ọlọ́run. Nígbàtí èsè ogún ológun mọ́ lọ́rọ̀ jú wá sẹ́mà ní ti ń sọ ọ̀bọ̀, kò sẹ́nìkan tí ó kílé mele kí wọ́n á ní mọ rọ̀rọ̀ kọjá àrísìkí ìwọ Ọlọ́run. So nígbà tánàbí Àyùbù fẹ́ sọ̀rọ̀, ọ wá ní wà ìzátìk, mo fi iyì ìwọ Ọlọ́run mo fi búra, ìlè rọrọ̀ kọjá àrísìkí rẹ̀. Àwọn àfáà ní ẹlọ bracket wà ìzátìk, ìzà Ọlọ́run ló fi búra, iyì Ọlọ́run, ìròyìn Ọlọ́run ni, kò sọ pé mo forúkọ Ọlọ́run búra. Ó yé àbí ó yé? Ẹlẹ́ẹ̀kejì nínú hadithi, o náà ni Ọlọ́run ní tó bá díjọ́ gbẹ̀rẹ̀ kìámà, òun sọ fún Jahannama pé sóò ti yó. Jahannama ọmọ bèèrè pé sí mo rí sí. Kọ̀dẹ̀sẹ́ tí wọ́n kò sínú náà Jahannama, wọ́n ti kó gbogbo òkúta, irin, nǹkan nǹkan táwọn èèyàn ń bọ láyé, wọ́n ti fi fíìlì náà.
So yóò olóhùn òyò. Ọlọ́run wà ní kò sẹ́kùn kẹ́kẹ́ mọ́ ju eléyìí lọ. Ọlọ́run wà na ẹsẹ̀ rẹ̀ sí iná. Yọ́ na ẹsẹ̀ rẹ̀ pé n tó kú ní Jahannama sọ pé wà izzatik, mo fi agbára àwọ Ọlọ́run búra, cut, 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 ó ti tó báyìí. Èèyàn ní mo ọ̀rọ̀ ń súnfìkà tí mo sọ bí ìjọ ní tó ní ẹmọ́ dẹ̀rù náà bá wà ọlọ́ngàn wọ̀ náà àdísì lọ́kà tí ọgbọ̀yé ìrùkẹ́ ẹgbọ́ Yorùbá mi yé, àdísì yẹn lọ́kà tí ọgbọ̀yé. Àwọn àgbàlagbà ní ẹjókòó yìí, tí èèyàn bá ń nẹmọ, tágbàlagbà bá fẹ́ gbà lọ́wọ́ ìwọ̀n ní ọyá náà mi sẹ́ẹ̀kù tí ẹ máa ilé bá dé dẹ̀rìn sọ̀rọ̀ yọ́ náà wọ́n ní ẹ̀ ń sọ ẹ̀yìn náà lẹ́kú ní nàyìn.
Àbí yíbò tó bá jẹ́ yíbò.
Tí ẹ máa ilé bá dé dẹ̀rìn sọ̀rọ̀ yọ́ kẹ̀kẹ́ gbàgbọ́ ní pé à tí wọ́n náà lẹ́ni nàyìn ẹ̀ lágbàlagbà. So ṣé tẹ́kàlagbà wá sọ pé ọyá ìyá alágbájá èmi ni wọ́n máa nà ẹ̀kẹ́ tó lọ ń pàrokò fún pé kọ̀sẹ́kùn kan lẹ́mọ̀ ẹni tó kù ní sọ́jẹ́lẹ̀ wà ìzátìk, mo fi ìwọ́ lọ́n búra bí bá ń kọ́. So a jẹ́ pé a lè fi ìròyìn Ọlọ́run sí kí ni o, a lè fi búra. Tó bá wá rí bá wal-Qur'anu kalamullah, Qur'an rèé ọ̀rọ̀ Ọlọ́run ni, ọ̀rọ̀ Ọlọ́run. Ìdán a lè sọ pé mo fi Qur'an mo fi búra. Mo rò kó ti yé báyìí. Ìyẹn ò sọ̀yàn dẹ́lẹ́bọ. Ṣùgbọ́n ká gbé musáfù báyìí, ẹbọ nìyàn ká pé mo fi musáfù ìbúra. So sitín sitín alìkùrán sitín gbọ́ ló ti àhà ìyẹn ni kódà. Tábà ti clear bẹ̀rún, ká wá padà sí ibi ọ̀rọ̀ ìlérí. Mo rò pọ̀rọ̀ búra yẹn ti yé. Kéèyàn wọ́n fi nǹkan mi búra lẹ́yìn Ọlọ́run. A lè sọ pé wà Rabbil Kaaba, mo fọba tó ní Kaaba búra. Ṣùgbọ́n a lè sọ pé mo fi Kaaba búra. Mo fi ọba tó rán ànàbí wá pẹ̀lú òdodo, mo fi ọba tí ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀ mo fi búra. Walladhi nafsi biyadi, ànàbí náà ma fi búra bẹ́ẹ̀. Walladhi nafsu Muhammadun biyadi, mo fi ọba tí ẹ̀mí Muhammadu ń bẹ lọ́wọ́ rẹ̀ mo fi búra, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká wá padà síbi ọ̀rọ̀ sàárè. Àwọn èèyàn lọ sí lè rí ìdí sàárè. Ẹ jẹ́ á kọ́kọ́ sọ aburú tí ń bẹ ń bi mímá kírun bí sàárè, mímá mọ sàárè ga, mímá ṣe sàárè di ààyè ibi tá ti lọ máa gbàdúà, ààyè ibi tá ti fẹ́ lọ máa táàpù oore. Mọ́sálà yìí ó wà khatira jiddan, ó wà sensitive díẹ̀. Lánàá ní alimarul Arabi, agbàlejò àbágbà ní amúnigun, wọ́n wá bá wa sọ súnà ọmọ nílé àbá ní mahad. Àjọgbàlejò wọn ni. Ìgbà tí wọ́n wá ń bọ̀, bí wọ́n ṣe dé sílé àbáwá mahad, wọ́n wá lọ bí sàárè, wọ́n kọ́ lọ bí sàárè bàbá. So ìgbà tí ó di alẹ́ àná, mo wá wo gbogbo platform tó gbé fídíò wọn mọ̀ wò dáadáa, kódà kí n tó sún aago 2 ni mo wo platform mádùn ìyìnfẹ́ kọ́ jẹ́ pé bóyá àwọn kan gébì kẹdànù. Mo wo platform ti Zumratul Mu'minina worldwide, mo wo platform àfáà wa Sulaiman Ọlọ́rẹ, mo wo platform àfáà Mudiru Ajígini, wà á tí ẹ ń gbénu, mo wo gbogbo ẹ̀. Mo ń sọ fáwọn èèyàn kan láàárọ̀ yìí pé kódà oorun yẹn ń bẹ lójú mi dì sí, mo mọ̀ wò tán bá tọ́rà lè rí ẹni tí ẹ̀sìn òye tàbí inú àwọn alákatakí tí alákọ̀ọ́yọ tí ó bọ́ ta pé babalámúnigun lọ ṣẹbọ ń bẹ̀ ni kí wọ́n á kó lọ́dún fún. Nígbà wọn wọ̀bẹ̀ lánàá, kọ́lọ̀mọ́ ní sàlékún àlàáfíà ara wọn. Nígbà wọn wọ̀bẹ̀ tí a ń débẹ̀, because sẹ́rí in táwọn gbàgbọ́ àkọ́kọ́ rá ni pé bọ́ọ̀lù àwọn ó sì wá bẹ̀ wọn, àwọn gbọ́dọ̀ kọ́ lọ sálámà ìsàárè. Islam ò sì tako kẹ́ ẹ lọ sálámà sókù. Bá a bá dé Mádínà, A lọ sálámà sánàbí sallallahu alaihi wasallam. Bá a dé ìtẹ́ Ìsìláàmù ní ẹ lọ sálámà sí. Kódà iṣẹ́ tánàbí ṣe kẹ́yìn, tánàbí ṣe nínú àwọn iṣẹ́ tó ṣe táàrẹ̀ nínú àdísì Abu Muwayhiba, ó ní ànàbí jí láàrin òru bí n táa lè pè ní déédéé aago 1 òru. Ànàbí wa ń sọ pé yá Aba Muwayhiba, irú Abu Muwayhiba, ìkannú àwọn ẹrú tí ń gbé lọ́dọ̀ ànàbí, ó ní Abu Muwayhiba yẹn. Ó ní Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó pa mí láṣẹ pé kí n máa lọ sí Bàkí, Bàkí, ibi tí a ń sin òkú sí Mádínà ní jẹ́ Bàkí. Ànábì wá Jìdé lóru, wá jí pé ọya, Ọlọ́run ní kí n máa lọ Bàkí ní kí n lọ ṣàdúrà fún àwọn òkú tí wọ́n sin ń bẹ̀ náà mùsùlùmí, ṣùgbọ́n mo fẹ́ mú ọ lọ́wọ́ kájọ lọ. Nígbà wọn débẹ̀, ànábì wá ṣàdúrà fáwọn òkú. Ní tí mo fẹ́ lù mẹ́ni pé nígbà táwọn ànábì wá ní, ah, ẹ̀yin òkú tẹ́ ti kú yìí, ó mọ̀ dáa fún yín o, inú gbádùn lẹ́yìn mọ́ wà lónìí o, tẹ́ ẹ bá máa ń táwa tá a ṣẹ́kù láyé tá à ń fojú kànú aburú tánàbí bá sọ bá ń gbà náà. Inna lillahi wa inna ilaihi raji'un. Láyé ànàbí, ànàbí wọn náà èyí sì ti á bọ́ náà sí yín o, tẹ́ ẹ bá máa ń táwa tá a ṣẹ́kù ní tá à ń fojú rí. Ẹ dákun, kí ni yóò sọ ní irú àsìkò sí? Ànàbí wa sọ bá ń tán, bá ànàbí wa sọ bẹ́ẹ̀, ànàbí wa gbójú wẹ̀yìn, ó wá wo sàábé tó mú lọ, ó wá ní sórí ibi tí mo ti ń ṣàdúrà lọ́wọ́ ẹ̀, Ọlọ́run ní kí n máa mú kan nínú méjì báyìí, inú kí n máa bọ̀ lọ́dọ̀ òun Ọlọ́run, àsìkò títàn mi ó ti tó, kí n sì wà lìjẹ́ náà, tàbí kí n mú kí n pa kí n dúró kí n má ti kú tí ó fi dìgbẹ̀yìn ayé, tí má tó kú náà àlìjẹ́ náà ni. Abu Muwayhiba ní ya Rasulullah ikhtari al-baqa'a fina, dákun jọ mú kọ́ ọmọ abẹ́lọ láàrin wa lọ gbére ni. Ànábì ní kálá wàlá, ìkìjẹ́ kí mọ̀ ń fọ́rọ̀ lọ, èmi ti mú kan, mọ́ kàn ń sọ fọ́ ní ìfọ̀rọ̀ lọ, kìí ṣe pé mọ́ àmọ́ ẹgbẹ́ káṣẹ̀ àjọ máa deliberate, èmi ti mú kí máa lọ ọ̀rọ̀ lọ́wọ́ bà mí báyìí. Ànábì ní tó jẹ́ mú ni pé àwọn fìtínà kan mú wò wájú yìí, yóò máa tẹ̀léra wọn báyìí ni, yóò máa tẹ̀léra wọn láwọn àdánwò tí ó máa ṣẹlẹ̀ láyé, débi pé Ànábì ní wal akhiratu sharrun minal ula, èyí tó bá wá kẹ́yìn yóò tó burú tàlá ọ̀kọ́ lọ. Tẹ́ bá pariwo lọ́dún yìí pé àmọ́ irú eléyìí rí o, ìmí tẹ́ bá tó náà pé ah, last year àmọ́ gbádùn. Sallallahu alaihi wasallam. Ànábì ní so bá Ànábì ṣe ń dénú lé padà báyìí, ìjọ náà lọ bẹ̀rẹ̀ sickness, orí sickness yẹn lànàbí jáde láyé lé lórí. Mo rò pé ó fi hàn yí pé ìlọ ọbẹ̀ sàárè wò wà nínú ẹ̀sìn, ṣùgbọ́n kíláàsì tá a bá débẹ̀, kíláàsì tá a bá débẹ̀, ìntáàsì tá a bá débẹ̀ ni pé wọ́n ní ká ṣàdúrà fókù ni, kì í ṣe àyè ibi tá a ti lọ máa ń gba àdúrà, ibi tá a ti máa ń ṣe àdúrà ni. Bàbá àgbàlá múnigun, Ọlọ́run bá ní lékún àlàáfíà ara wọn. Wallahi, mo wà ń bẹ̀ báyìí ni. So, nígbà àwọn débẹ̀, ẹnìkan ní wọ́n bẹ̀rẹ̀ wọ́n sáà sí fídíò kí wọ́n á kó bọ̀. Àkọ́kọ́ náà, inú òṣèṣì tí tàdọ́ àwọn gbà pé àwọn fẹ́ ṣàdúrà, tàdọ́ rú kéyìn òdó kọ́ òdó báyìí dáńtàndí kọ́ wọn ṣàdúrà, wọn ọ̀gbà yùn. So wọ́n bẹ̀rẹ̀ náà ni wọ́n bẹ̀rẹ̀ wọn báyìí. Ní tí a ń kọ́ sọ ni pé Assalamu alayka ala diyari, gbólóhùn tí a ń kọ́ sọ, tí àwọn kọ́ sọ nu, wọ́n sì ṣàdúrà. Gbogbo wọn ò tọrọ àdúrà yìí pé Ọlọ́run ṣe nǹkan báyìí fún awọlá ọ̀rọ̀ mádùn, wọ́n ń ṣàdúrà fún àforíjì pé kọ́lọ́n bá ní kẹ́ wọn kéré kankan, wọ́n sì fi inna anzalnahu, inna anzalnahu ló lè sọ pé wọ̀ ọ̀gbà tí ẹ kìí ṣe pọ́ sọ pé wọ́n lọ ṣe bídíà ní ààyè yẹn. So lónìí àwọn èèyàn ti wá sọ sàárè di ààyè bí gbígbà àdúrà, kódà táwọn èèyàn lọ máa ṣèlérí lọ́dọọdún tó bá tó dọdún tí ń bọ̀, eléyàn ẹbọ ni tí ó mú yàn jáde kúrò nínú Islam. Ànábì kọ́lé bá àmọ̀pọ̀ lágbára, ó kù ìjọ márùn tánàbí ó jáde láyé. Nínú àdísì Jundub ibn Abdullah, ó kù ìjọ márùn, ó lóun gbọ́ tánàbí sọ báyìí ipé ó kù ìjọ márùn tánàbí ó jáde láyé. Ànábì ní inni abra'u ila Allahi. Èmi o, mo bọ́pá bọ́sẹ̀ kó lọ́dọ̀ ẹ̀yin sàbí kí n wá sọ pé máa ní ẹnìkan nínú yín tí ó jẹ́ Khalil. Kí ni túmọ̀ Khalil? Tí a bá ní Habibu, olólùfẹ́ èèyàn, Khalilu tó wá lágbára jùlọ, ayò tí máa ní ànàbí ní kí ló dé bẹ́ẹ̀? Ó ní pé qad ittakhadhani Allahu khalila kama ittakhadha Ibrahima khalila. Ọlọ́run ti mú mi lọ́rẹ̀ ayò gẹ́gẹ́ bó ṣe mú Ibrahim lọ́rẹ̀ ayò. Nígbà Ọlọ́run ti wá mú mi lọ́rẹ̀ ayò yẹn, èmi náà tó gbọdọ̀ ní ayò míì mọ́ nínú ẹ̀mí tọ́jọ́ Ọlọ́run lọ, tó ti sọ mí di ààyò rẹ̀ gẹ́gẹ́ bó ti sọ Ibrahim di ààyò rẹ̀. Ànábì wa ní walau kuntu muttakhidan min ummati khalila, tó bá jẹ́ pé mo bá fẹ́ mú ẹnìkan nú àlùmọ̀ mi ní ààyò ni, latakhastu Ababakri khalila, Abubakri ní ìbámú ní ààyò, ṣùgbọ́n ìmúláyò, torí pé ìlé mẹ́nì kẹkẹ láàyò ma mo lè ní olólùfẹ́ ni, ààyò tó ju olólùfẹ́ lọ. Àwọn nàbí wa ní ẹ jẹ́ n sọ fún yín, sí ẹ̀rá àwọn tó ṣáájú nínú yín, táwọn ànàbí wọn bá kú, wọ́n wá sọ ààyè ibẹ̀, wọ́n sọ níbi tí wọ́n ti lọ máa ṣe àdúà, wọ́n sọ bí tí wọ́n ti lọ máa gbàdúà, wọ́n sọ bí tí wọ́n ti lọ máa kírun. Ànàbí ní fala taj'alul qubura masajid, ẹ gbọ́dọ̀ sọ àwọn ibi tẹ́ ẹ bá sì kù sí, tẹ́ wàá sọ di ààyè ibi tẹ́ ti lọ máa ṣèjọsìn. Yálẹ̀ lọ máa kírun bẹ̀, ẹ máa kó sòrò lọ rẹ̀. Ìtí ẹni ẹ ṣe, ẹ lọ sálámà sókù, ẹ ṣàdúrà fún ẹkùn bẹ́ẹ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ àfáànlẹ̀ yóò bá láwọn èèyàn, kódà ànábì tó bẹ lọ. Ìyàwó Àìṣà tó sọ, Umu Salama, wípé nígbà tí ànábì ń sí kìlọ́wọ́ tó di pé ànábì ọmọ dákú báyìí, yọ́ wà máa wọ́n àmọ́ mú aṣọ, wọ́n máa fi nu ànábì lójú ẹ̀. Tí ànábì bá ti ń lajú báyìí, ní tànábì tó ń sọ ni pé àárín ìgbà tó fẹ́ kù náà ní o, àwọn ọjọ́ díẹ̀ láwọn ọ̀rọ̀ yìí lágbára o. Ànábì wọ́n sọ pé la'ana Allahu al-yahud, a kò ní dáa fáwọn Yahudi, àwọn Yahudi wọn ò ní sóríire. Àwọn sàbẹ́wà máa wò sẹ́mà, tá a bá fẹ́ yọwọ́ ọmọ bàbá ẹni láwo, ọmọ èyàn lè yẹn gbá lójú. Nígbà tánàbí ìsípè fáwọn kan, táwọn sàbẹ́ sì jókòó, ànábì sọ pé ayé àwọn Yahudi mà ti ta o, wọn ò mọ̀ ní bọ́rọ̀ dáadáa o, ah àlìkámà wọn kí aláàdé. Ànábì ní tí ẹ máa ń ṣe ni pé ìtàkọ̀dú kùbúrọ̀ àmbìyá èyí masajid, àwọn ànábì tọ́lọ́ ń bá rán sí ẹ, tí ẹ bá ti kó láyé náà báyìí, wọ́n kà sọ sàárè wọn dibi tí wọ́n ti lọ máa jọ́sìn. Sí ẹ̀mọ̀ kìí tí bá ti ń bẹ lẹ́mìí ti mùsùlùmí náà tẹ́lẹ̀ pé ìyàwó Àìṣà ní tí ìbá ṣe ń tánàbí sọ, èmi gẹ́ ti ní láníyàn pé ìbájá yọ ọmọ sàárè rẹ̀ àkọ́ga àbámọ́ga. Ṣùgbọ́n gbọ́ tí wọ́n fi pèlè lẹ̀ tá sì ń gbọ́ pé àló ti ṣòfò, wọ́n ni tàwọn Yahudi ni kí àwọn àṣẹ tánàbí kan bá ti kú táwọn ó sì àmà ń lọ ọmọ sàárè, wọ́n mọ sàárè kan, wọ́n lọ máa dúró, wọ́n lọ máa ṣàdúrà, wọ́n lọ máa bèèrè nǹkan, wọ́n sọ di bí wọ́n ti máa kírun. Èyí kírun bí sàárè bá wà. Gbogbo ọ̀tọ̀ ọgbàlé tí sàárè wà ń bẹ, gbogbo ọ̀tọ̀ ń sìnkú lé, kódà mọ́sálásí ànàbí wọ́n sin òkú bẹ́ẹ̀. Nígbà tí ànàbí fẹ́ ra ilẹ̀ yẹn, wọ́n wú gbogbo òkú bẹ̀ kó kánàbí ò tó kọ. Àwọn àfáà bú wọ́n wàá sọ fún ọ pé ẹ má dá wọn lóhùn. Kódà nígbà kan láyé ìjọ táwọn àfáà bá kú, láwọn àfáà kan pàtàkì jùlọ tó bá ní ìlànà séwúséwú, wọ́n máa ń gbà kókó wọn lọ sí wọn síbi mọ́sálásí. Tẹ́ bá lọ́nà àwọn agboolé wa káàkiri, ẹ bá àwọn mọ́sálásí kan bẹ̀. Ó lè jẹ́ máàmù kan tó ṣe iṣẹ́ ribiribi, wọ́n wà lọ gbé mọ́sálásí wọn. Ìkanu méjì lọ ẹ̀kọ́ ṣẹlẹ̀, ìmọ̀ káwó mosque káfi sàárè lẹ̀, tàbí káwó sàárè káfi mosque lẹ̀. Ṣùgbọ́n tí kanu méjì wọn bá ti lè ṣẹlẹ̀, tó bá ń kírun bẹ́ẹ̀, ọkàn ti practical pé bó lásì máa ń kírun, kì í sí ìrun tí wọ́n fẹ́ gbà. Ṣé bóyá ok tàbá sí báyìí, á sì báyìí, á sì báyìí.
Torí pé sàárè ti wà, pàtàkì jùlọ tó bá tún wá lọ wà ń bí kíblà. Ẹ máa wo bí ṣàtọ́ wà design kan sí fáwọn èèyàn, ibi kíblà gan ni wọ́n á máa ń gbé sí. Ibi kíblà ó ní máa ń gbé sí. So ẹlòmí àwọn àfọ́ tó bá wọ́n fẹ́ dalẹ̀ lúwà máa ní ẹbẹ̀ lọ́wọ́ bá ti ń sọ̀rọ̀ sàárè ànàbí ń bolọ́wà. Àwa náà wà sọ pé ọ̀kárìlẹ̀ mọ́sálásí ànàbí ni, inú ilé ànàbí ni, Hujurat, ẹ̀rí pé wọ́n ti ṣe báyìí Hujurat. Ànábì sallallahu alaihi wasallam, mọ́sálásí ti wà nílẹ̀, inú yàrá tó jẹ́ yàrá ìyàwó Aisha, tó bá nẹsẹ̀ jáde, ẹsẹ̀ yẹn wọnú mosque. Èèyàn bọ́nú yàrá, bọ́nú mọ́sálásí, yàrá ní mọ́sálásí ní. Ìjọ tánàbí kú sallallahu alaihi wasallam, ó ní àwọn sọ̀hábà ń fi rinlẹ̀ yìí pé ànábì ti jẹ́ kó yá wọn pé innal anbiya'a yudfanuna haythu yuqbaduna. Àwọn ànábì Ọlọ́run, ibi tí wọ́n bá kú sí, wọn ò gbọ́dọ̀ gbé wọn kó ń bẹ̀. Sẹ́ńtà abẹ̀ náà ni wọ́n gbẹ̀ tí wọ́n sì sin wọn bẹ̀ láwọn ànábì Ọlọ́run. Ìyẹn ló fà á ló jẹ́ pé tó wá jẹ́ pé abámbẹ̀láyé ńgbà tí Mirza Ghulam Ahmad tó fi pẹ̀rẹ̀ lánàbí Ọlọ́run, kọba tí fa wàhálà tí àpá ànàbí Ọlọ́run ló pẹ̀rẹ̀ rẹ̀ ń gbò sí kù sínú tọ́lẹ̀tì. So wọ́n kàn yọ kíní sínkì yẹn, nítorí pé ìdájọ́ àwọn ànàbí Ọlọ́run ni. So ó yẹ kí wọ́n bá lò pé lóòótọ́, ókè, ànàbí Ọlọ́run ni àti bàbá ọyá, ẹ bá yọ kíní àwo WC, ẹ bá ní yọ kọmọ lọ́nú sọ́kèwé.
Bí ọba gbà ní sísùn.
Tí ọba ti gbà sísùn ká tó rí ẹ̀bọ́ bẹ̀ kó wọn àti gá wọ́n jọ lọ máa ṣe. So ìjọ náà wọ́n dẹ̀ sin ànàbí síbẹ̀.
Sallallahu alaihi
Ìjọ náà níbẹ̀ ti kú ní yàrá, kò sí lára mọ́sálásí. Kódà Saudi ṣe débi wípé gbogbo àwọn ọrọ́jẹ́ máa ń pa fáwọn èèyàn pé mo fojú mi gan ni kábàrí ànábì, kábàrí ànábì wo lórí ẹ̀rọ àdúgbò orin tí ẹ̀ hún bẹ̀ fitifiti lọ́mọ wo tọ́ra rí ẹ̀ ó ti ẹ̀lẹ́rà ìdúró gẹ fitifiti kọ̀ wá síbi ó ti lé kírun ní mọ́sálásí ńláyé tó dojú kọ bẹ̀ ìyìn mọ́ bí a ti sé dìsìn. Wọ́n yọ kò tàpátápátá, wọ́n yọ kò tí ó sí lára mọ́sálásí. Kò sí bó sí fẹ́ tó sáfú láyé tọrọ àní tó á jẹ́ pé ibẹ̀ ló dojúkọ kó sí kọ̀wátá. So Ànábì ti sọ àwọn ọ̀rọ̀ lẹ́ pé má ṣe sàárè mi ní wathanan yu'bad.
Sallallahu alaihi wasallam.
Kódà kìí sóò nìkan ló sọ bẹ́ẹ̀, Mùsá náà tọrọ ọrú rẹ̀ alayhi salatu wassalam. Ló jẹ́ pé kò ní Ànábì Mùsá ò ní kọbúrù kankan. Gbogbo rọ́tàwọn yẹn bá ń pa irọ́ ni. Hadith gbé wánú sọ Bukhari, kò ní sàárè kankan. Pẹ̀lú mi wà lè rí sàárè lójú oorun sá ọ̀làọ̀lá. So ìwà máa lọ bí sàárè nínú àwọn ọ̀nà táwọn èèyàn gbà ṣẹbọ ni. Ẹlòmí ọlọ, wọ́n wà lọ sí nẹ́dírù ń bẹ̀ pé ṣéwù làgbájá àwọn ti wá lọ́dún yìí, tó bá lè sọmọ fáwọn, àwọn ó sì gbá. Kódà àwọn èèyàn a máa mú ìlérí wọn ṣẹ pé a ti sọ pé a mú ẹran lọ sọ́dọ̀ kábà ń bẹ́. Kódà àwọn èèyàn já tíkẹ́ẹ̀tì wọ àwọn ibìkan nínú Ìbàdàn tá a wà yìí. Tíkẹ́ẹ̀tì, wàláhì, tó wá lọ́nà báyìí, tó lọ bá tó gbàná Wesley, tó sáwà gbọ́nà àrin kan bẹ̀ báyìí. Àwọn èèyàn ń wọ bìí àwọn bìkan lọ torí sáré. Òkú tó wà nù sáré yẹn gẹ́gẹ́ tó wà nù sáré, ẹbí léèrè pé tó bá ṣe é jí padà sáyé sí gbogbo tí ń ṣẹlẹ̀ nú lé rẹ̀ lọ́tẹ́ lọ́rùn. Ẹ mẹ́jà atara wa sí ogun tó ṣẹlẹ̀ lẹ́yìn ànàbí sí tánàbí bá ń bẹ láyé sí yọ́ tẹ́lẹ̀ nàbí lọ́rùn ni?
Sallallahu alaihi wasallam.
Ìgbà tí ìyàwó Fátímà ń béèrè ogún, táwọn sọ̀hábà ní àwọn ànàbí Ọlọ́run ní tánàbí sọ ní pé nánú máa ṣáralẹ̀ àmbíyà la narithu wala nurath. Àwọn ànàbí Ọlọ́run àìjogún, wọ́n èsì ìjogún wa. Bàbá rẹ̀ náà lọ sọ bẹ́ẹ̀ tí a Fátímà lóhun ó gbogbo.
Ṣé eléyàn gan kò tó ń tó kù tó ajẹ́ pé òkú tún lè ní nǹkan tí ó wà àsìkò ní padà sọ fún ìyàwó Fátímà pé èmi mo ní wọ́n mọ̀ fún ológun o. Odidi òkú ń ṣe Ọlọ́run, ó kú Monday, wọ́n sì ń jọ Wednesday. Olóòsọ máa pé asírí ìwúbílíjà náà tó kù bá ti kú, ẹnìdì lọ palẹ̀ ìmọ̀kẹ́ lọ sí ẹmọ́ dìlé rẹ̀. Ohun gẹ́gẹ́ tó wá sọ bẹ́ẹ̀, òkú rẹ̀ ní àdìlé yìí. Tó bá jẹ́ pọ́ rọrùn táǹfààní kan tó kù lè tọ̀run wá sí fara ayé ni, ṣebí yóò jí padà. Mo sọ pé burú bẹ́ẹ̀ bí kíní Umaru, mo sọ pé ẹni tó bá sọ pé mo kú máa sí nǹkan báyìí fún máa kú padà ní ìsin òkè ẹ̀sìn lọ́yá. Kò sọ bẹ́ẹ̀ torí pé kò lè padà wá, kò dẹ̀ ní àǹfààní kẹ́kẹ́ tí ó wà sí fara yí pé aláwà lọ́mọ àwọn èèyàn wà lọ mọ́ lọ bá tàwọn séwù káàkiri, wọ́n ń já tíkẹ́ẹ̀tì lọ, kódà ẹlòmíì ń kó Nàìjíríà torí pọ́fẹ́ lọ sí sàárè. Ẹn tí ọ̀wà kó ní wọ́n ń bẹ àwọn ìyá wa náà agboolé ẹnì kọ̀ọ̀kan, ẹlòmíì náà tó lè wà ń bí tọ́rọ̀ bá dàrú nú fámílì, ẹja lójórí ìyá wa ẹlòmíì àdíbẹ̀ máàmi àjẹun, má sùn o, má sùn o, okó ọlọ́mọ èso ìwọ náà wò sọ máa rẹ nìyá rẹ fi ayé lọ báwọn ìyó ìyá tó ṣe wà lálàyé tó fi kú, ó tó wá ní ọmọ sùn, ó yẹ kó fún ọ lépè ní tó bá lè jẹ pé àyè pé kò mọ́rò borí ẹ burú wà láà lójú oorun. Ẹ̀yin náà wò ẹwọ́n tí bọ̀dà kásà lè ṣe fún wa, tá lọ ń bá rojọ́, ẹ̀ tá lọ ń bá rojọ́, ẹbọ ló ń ṣe ẹlòmíì ìdí sàárè ọ̀kún ló fi jẹ́ pé Ìsìláàmù tó sọ máa pé ká lọ sìnkú sí makbaro yóò dé àwọn ìlànà ẹbọ kù, yóò dé àwọn bídíà kan kù. Kí wọ́n lọ sìnkú Akínyẹlé nìsín, gbogbo jókòó táwọn afá máa ń jókòó lẹ́yìn ìgbà tí wọ́n sì kú tán, sí ẹn tó lọ Akínyẹlé, sí kálukú ibẹ̀ kan kálukú ọgbà lọ sórí ìdíkẹ́ ẹ̀sẹ̀ máa sọ pé kò sí jókòó kankan máa ní ẹ̀yìn kí lórúkọ rẹ̀, kálukú kò wúlẹ̀ ní dágbére fúnra wọn. Tó bá kọ́ mọ́tò báyìí ó lè máa gbànà Ọ̀yọ́ lọ, nígbà bá kẹfà kẹfà mọ̀ jídé Ọ̀yọ́ ẹ̀ padà wà lè máa ní ó ti tán náà nù. Sáà pé ọjà bídíà bẹ̀rùn yọ parẹ́. Ìrọ́ jẹ́ pé àwọn àfáà oní bídíà ni ẹ máa ń yarí jù pé ẹ má gbé lọ, ẹ má gbé lọ tẹ́ ẹjọ́ jẹnu sí ọwọ́ rẹ̀ ẹ̀sìn bẹ̀ ẹ̀dàkùn sí nǹkan rẹ̀ nù. Kálukú náà wá lọ àwọn agbolé ní agbolé ọjà bá ní ilé ìyá tèmi nù, ẹ lọ dí kan, ẹ lọ gbogbo ẹ̀, ẹ lọ nú oríta mẹ́rin, ẹ wọnú àwọn kọ̀rọ̀kọ̀rọ̀ lọ. Gbogbo àwọn tí ń sin tí wọ́n ní fẹ́ jọrọ lé tí wọ́n kọ́ sàárè mi, òjò ti gbẹ, ọwọ́ ara sẹ́kún kolókù báyìí síbi ibi símẹ́ǹtì kékeré tó kù, bígbà tí yẹn kan ra fi fìlà lè rí. Ẹ wà bá àwọn póòtọ́ yanjú tí wọ́n tó lórí ẹlòmíì, àwọn pò wọ́n tó lọ tó àwọn pàràgà wọ́n gbogbo mí sí ìjókòó. Bákan náà wọ́n ti fi àwọn sàárè mi, wọ́n ti fi kọ́ shopping complex nínú àwọn family house mi. Ẹlòmíì ibi sẹ́ńtà bí orí ìyá rẹ̀ ní ẹgbẹ́ kìíní nọ́sùlẹ̀ lórí, wọ́n ti tà á, wọ́n ti lísẹ̀ out, gbogbo wọn ti kú tán, wọ́n sì nìkan jẹ́nu sí ọwọ́ rẹ̀, wọ́n ń ta petrol orí rẹ̀ tí ara nú sí ọwọ́ rẹ̀ náà nù. Ló fi jẹ́ wípé nínú ẹbọ tá a gbọ́dọ̀ jìnnà sí, òkú ò ní àǹfààní kankan tó lè ṣe fara ayé ju wípé òun ló ní bùkátà sí wa lọ. Àwọn àgbà ní márùn-ún arọ́bí kọlọ̀mbà ní kẹwọn.
Àmín.
Nínú ìjókòó tó ṣẹlẹ̀ nílùú Ìwó tó wà lórí social media nígbàtí àwọn àti bàbá wa ṣe Adam Al-Ilory tí a jọ pàdé pẹ̀lú bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi. Nígbàtí bàbá ń sọ àwọn ọ̀rọ̀ bí tí mo fẹ́ lùn bẹ́ẹ̀ ni pé àbáníta bá wá wí, wọ́n máa mú násùrà dáadáa kan wá pé eré àmú àmúwádà kan pé sànàbí náà ni wọ́n máa wí násùbà. Àwọn nínú àwọn àfáà wa wọ́n ní pé ìgbà táwọn wá délé, bàbá ń sọ máa pé ẹ̀ tí ẹ̀bí mi lérè pé kí ló dé tí mo sọ pé sànàbí ni wọ́n máa wí násùrà dáadáa báwọn pé eré àmú ipe kọ̀ lọ nínú èdè Lárúbáwá. Sẹ̀bà àdísì tí Àwọn èèyàn mọ́ wá ní pé eré àmú àmúwátà kún bí dùá yìí wà sọ́dákọ́tì, ẹ̀kẹ́ àwọn òkú yín bí dùá, pẹ̀lú àdúrà, wà sọ́dákọ̀ àti sàárà. Tó sí sàárà ń sáwọn àfá àwọn ní ẹfún. Wọ́n ní bàbá ní ẹ̀wà bí mílẹ̀ pé kí lórí tí mo fi ní kọ̀ lọ. Ipé Ànábì ò lè sọ pé rí àmú, torí pé kéèyàn kẹ́yàn ni. Ẹkẹ́ òkú yín, ìtumọ̀ rẹ̀ nínú èdè Lárúbáwá, ẹ̀kẹ́ òkú yín, irham, ẹ̀kẹ́. Ẹni tí bá ń bẹ láyé la máa ń kẹ́ra wa, tàrọ́hùmù la máa ń ṣe fókù, na tàrọ́hàmù alẹ́, a máa bá tọrọ ìkẹ́ ni, kìí ṣe pàà gangan láàṣẹ kí ni ó láàkẹ́. Tó bá jẹ́ pé ànábì lọ sọ, ló jẹ́ pé gbogbo àti èèyàn bá fẹ́ jalè kéw, tó fẹ́ jalè àdísì, tó fẹ́ jalè Ìsìláàmù, tí èsì tí Ìsìláàmù gbé wá, yóò wá ṣe mistake tí ó hàn tẹ́bìrì pé Ọlọ́run ò lè lu lẹ́wù, kò sì lè lu sọ́rùfù. So Ọlọ́run, ànábì ò lè lu lẹ́wù, kò lè lu sọ́rùfù, ìwọ lórí rẹ̀ ọ̀fapò tó fi parọ́ mánàbí. Tó yẹ pánàbí ni ó sọ tàrọ́hàmú ala amwatikum, ní tí ọba jẹ́nu, a tọrọ ọ̀kẹ́ ni, a máa tọrọ àánú fáwọn òkú wa, kìí ṣe pé àwa la fẹ́ kẹ́ wọn. So ìwà lọ pàrá àròjọ ká sọ pé lágbájá ń wọ́ ọmọ pé máa lọ ojú kábàrí iṣẹ́ òkìní kan. Kódà àwọn èèyàn tí wá sọ di kíní ọlọ́dọọdún, tẹ́gbẹ́ bí ìgbà tí yẹn ń ṣe sẹ́mínà, kálukú kò bùkátà rẹ̀ wá. Kódà ń lọ bá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì dé hajj, ẹlòmíì ọkọ̀ bùkátà rẹ̀ báyìí. Tá bá lọ sí Bàkí, gbogbo láti bí Bàkí ni wọ́n kọ báyìí. Ibi sàárè tí ẹ ti kọ́, wọ́n kọ léèbò, wọ́n kọ ní Lárúbáwá, wọ́n kọ ní èdè ibi China báyìí, wọ́n kọ wọ́gọ̀ọ̀gọ̀ báyìí. Ike ìntánàbí ni ẹwà ṣe ń bí àwọn tí wọ́n pa sí ojú ogun o. Wọ́n dà nǹkan fẹ́ gbé ọkọ̀ yìí, ṣé àbá sì fẹ́ jáde?
Máa ti wà mẹ́rin.
Ẹ wọ́n ti wà ń bẹ̀.
Báyìí sọ ọ ò jíṣẹ́ fún ọkùnrin ni.
Ok.
Àbí ẹ ọ lè má tó bẹ́ẹ̀, àbí o lè má tó bẹ́ẹ̀ afẹ́ ọ̀rẹ́ àìwọ náà ló ṣe iṣẹ́ yìí.
Ok.
Wọ́n ṣe 30 anniversary pé wọ́n nǹkan máa ń kí o.
Ok.
Ó bẹ̀ dáká wa náà sí pé ìfún ìwọ náà ló ṣe.
Sáà lè gẹ́fẹ́ wá bí?
Àwọn ọkọ̀ àbí ìwọ náà ló ṣe fún.
Ẹ̀yin àgbàlagbà lẹ́sẹ̀ o.
Àní ó ṣe sẹ́.
Ẹ̀yin àgbàlagbà lẹ́sẹ̀ o.
Ìwọ ló ń ṣe lẹ́tọ̀, ìwọ ló ń ṣe.
Ẹ̀rọ kọ́nà ọ̀bàríkọlá kí
Ẹ̀mí ó kàn introduce ẹ̀ jẹ́ introduce fún.
ó ṣàánú wa. Náà, ẹ jẹ́ ká fi ara balẹ̀.
Sọ́lú aláàbí ìtẹ̀lé.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run san àgbà wa ní ẹ̀sùn yìí. Ẹni tí ó bá yẹ ká
Ẹ̀yin náà ní ẹsẹ̀ o. Ẹ̀yin ní ẹsẹ̀.
Ẹni tó bá yẹ ká pọ́nlé á pọ́nlé. Nínú ẹni tí ó yẹ ká pọ́nlé lẹni tí a mọ̀ tí ó ṣe tọ́lọ̀ torí tọ́lọ̀. Torí gbogbo ń tà bá ń sọ yìí náà nísìnyí. Ohun tó fa ń tá a fi ń ṣe wàhálà lórí ilé náà ni pé àwọn èèyàn ò ṣe tọ́lọ̀ torí tọ́lọ̀. Ustaz Abbas Zakaria ọlọ́dẹ mi wó kù.
Àmín.
Wọ́n ṣe ọmọ ọdún pé àwọn tí ń kọ́ àwọn èèyàn ní kí wọ́n ṣe ayẹyẹ rẹ̀ ní UI ní ọjọ́ Sunday láti tòsí láti jìnnà, àwọn èèyàn ńláńlá náà wà bẹ̀. Ibi náà náà dẹ̀ ti ń ṣe kíní yẹn. Màá wá pe Ustaz Sulaiman Ẹ̀sà Òkè.
Ẹ̀yin àgbàlagbà
Yóò bá wa ṣe àdúrà fún wọn. Àwa fún àwọn bẹ́ẹ̀ lọ. Ọlọ́run dẹ̀ mi òkú. Káṣíyọrí dẹ́pọ̀, àṣeyọrí ẹ̀ dẹ̀ ti pọ̀ gan. Ní àwọn school nísìnyí, nursery school tí Mùsùlùmí àti secondary school, àwọn tí wọ́n ń kọ́ ọ̀nà ní Quran bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn gangan ń gbowó àwọn graduate tó ẹ̀kọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn yẹn ibi ni wọ́n ti parí. Àwọn sì lọ́lọ́run lò ní onísábàbí. Wọ́n bẹ̀ láti fi ẹ̀ títà lọ́la tó ní ká ẹ̀yọ̀gbọ́ àná.
Sallallahu alaihi wasallam.
Ọ̀pọ̀lọpọ̀ onísábàbí náà ká má gbàgbé wọn. Sábàbí ni wọn. Sáàsì ní àárọ̀ àwọn máa kú ọmọ akéwì wọn. Wọ́n ló wá sí.
وما قرأ القرآن وكرامة وحافظه قد فاز فوزا عظيما.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Wọ́n ní jókòó, jókòó, jókòó.
Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run ọba tí ó sì wá ní Mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún. A ń tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣọ́jáde Ànábì wa Muhammad.
Alhamdulillah. Sallallahu alaihi wasallam.
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá Ànábì àti àwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwa Mùsùlùmí ní àpapọ̀. Nínú nǹkan tí ó jẹ́ wípé èèyàn ò lè fagídí kéèyàn ò fi ṣe, òun náà ni kéèyàn ò dàgbà wà. Àánú Ọlọ́run ni. So, Ànábì sallallahu alaihi wasallam, ó ní man shabba fil Islam shaybatan.
Sallallahu alaihi wasallam.
Ẹni tí ó wá jẹ́ wípé ó bá sin Ọlọ́run débi pé dúdú fi di funfun, ààyè wájọ́gbẹ̀rẹ̀ ìjàmà ìmọ́lẹ̀ Ọlọ́run bàlẹ́kọ́lá ní ọba sọ́dà. Àwọn bàbá wa tí wọ́n jẹ́ bàbá wa alága, so, àwọn àgbàlagbà wọ́n ní ẹnu àgbà ní kíníkà tí gbọ́, àwọn náà wọ́n ṣàdúrà.
Allah hayata.
So, torí bàbá wa ní ká ṣàdúrà fún. So, èmi ò sì tí ì ní funfun kankan. So, àwọn tí wọ́n wá ní àwọn àánàkùnlá.
Dókítà ní kẹjá wò yá yìí.
So, àánú Ọlọ́run ni. So, kọ́nà balẹ̀kọ́lá kọ́ máa kà sí àánú rẹ̀ lórí àwọn bàbá wa.
Àmín.
Bàbá wa tí wọ́n wà ní ìkàlẹ̀, bàbá wa Bàbá Zakariya.
Adama Allah hayata.
Ọba tí ó jẹ́ kí wọ́n máa yí dáadáa tọ́lọ́run ti wọ́n sábàbí fún. Àwọn gangan ò lè máa yí rẹ̀. So, Ọlọ́run sì jẹ́ kí wọ́n máa yí rẹ̀.
Àmín.
Tí ẹ bá ń sọ̀rọ̀ Al-Qur'an ní ilẹ̀ Yorùbá tí wà yìí o, ọ̀rọ̀ wọn dà gẹ́gẹ́ bí ẹ̀kú yóò dodo. Téèyàn kò séèyàn lòdì, béèyàn ọba gbabẹ̀ lálọ, yọ gbabẹ̀ lábọ̀. So, ẹni tí bá ń ka Qur'an ní bọ́lọ̀ ń ṣe sọ̀kalẹ̀, tí èé ṣe wà mọ́ àdìrọ̀ àdìrọ̀ lèyànká, tí èé ṣe Qur'an tí wí ọmọláwọ́ ọmọ gbọ́. Ìkànnà àwọn afáwa sọ pé ìgbà táwọn wà ní Saudi tí àwọn bá ń ka Qur'ani, táwọn ọmọ Haúsá bá ń ka Qur'ani, àwọn ọmọ lárúbá tó jókòó ìwà ń kọ̀rẹ́tì ọmọ Haúsá. Àwọn àpèké ọ kọ̀rẹ́tì tèmi ni, ó wá ń bi àwọn léèrè pé ṣé Kùránì ló ń kà ni, àwọn ọmọ pé Kùránì ló ń kà. Kí ni ọjọ́ Kùránì lè tí tiẹ̀, but ẹni tí ń kọ̀rẹ́tì ó tiẹ̀ rí pé ọjọ́ díẹ̀ ní fi ń kọ̀rẹ́tì ẹ̀. So àwọn àbáyé tí máa ń tí mo fẹ́ sọ ẹ̀, wọ́n ti ká alábà kan wá kírun bì kan rí ìní sọ nílẹ̀ Yorùbá yìí náà ni. So tí láwọn wá ń bi àbáwá tó pọn wá pé ṣé mọ̀mọ́ ká Fátíà ni? So wọ́n ní pé, ah, síbá àjọ kírun tẹ́ ni pé òun kẹ́ ń rúkú ni òun ọmọgbà tí wọ́n ka Fátíà. So tí ẹ̀ máa fẹ́ karú àwọn kí ó tí lábáwọ́ mọ̀, àbáwá kan náà lọ Saudi, wọ́n ní ìmọ̀ pé irú kí ó tí a máa ń ké ńlẹ̀ ni ọmọ lárúbá ń ké. Nígbà tí ó wá débì kan máa ní yéé, àṣewàlú eníkà. Ẹni tó wá fẹ́ kà tí ò ní kàrá dáadáa, tí ó kà bọ́lọ̀ ń sọ̀kalẹ̀, Ọlọ́run ló bàbá wa ní sábàbí dáadáa.
Alhamdulillah.
Àwa fàánú Ọlọ́run bẹ́ lọ́run. A fi ìjọ kan ṣoṣo rẹ̀, a fi bẹ́ẹ̀, a fi agbára tó fún Al-Qur'an, a fi ń bẹ́ẹ̀ kọ́nà balẹ̀kọ́lá. Gbogbo tí a ń pè nínú àpadà sí ibú, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sí yín.
Àmín.
Ọlọ́run kó bá ní tún gùn yín lẹ́mìí sí dáadáa.
Àmín.
Kó wá fi àlàáfíà ara kún.
Àmín.
Kó wá fi àrísìkì kún.
Àmín.
Kó wá má jẹ́ kẹ́ ẹ mọ òpin oore yín.
Àmín.
Àìmọye ládá ló ti wà ńlẹ̀ fún yín níwájú Ọlọ́run. Àwa ń bẹ̀ ẹ́ ipe gbogbo ọjọ́ tẹ́ ẹ bá pàdé Ọlọ́run, lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá pẹ́ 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 pẹ́, kọ́lọ́run kó ṣe níjọ́ tí ó lóore jù fún yín.
Àmín.
Kó tó wá jẹ́ pé ńgbà tí ó bá díjọ́ gbéra kìámà báyìí, ìntọ́lọ́run ó fi san yín lẹ́san, ìntẹ́nìkankan ò ní lébá oná àlìjẹ́nà Firdaus, kọ́lọ́run balẹ̀kọ́lá kó bá ní síbẹ̀ fún yín. Tí èèyàn bá lo gbogbo àsìkò wọn, tí a máa ń sọ gbogbo wàhálà tí wọ́n ti rí nígbà wọn kọ́yàn lọ́jà báyìí, so èèyàn padà rí pé kò sí nǹkan kan tá a máa sọ fún wa ju pé ìntọ́lọ́run ó fi san wọ́n sẹ́lẹ̀ sẹ́lẹ̀ kìámà náà ni pé kọ́lọ́run kó bá ní ta wọ́n lórí àlìjẹ́nà Firdaus.
Àmín.
Àfáà ní innal muluka.
إن الملوك إذا شبت عبيدهم.
Ó ní sẹ́ ara àwọn ọba ayé láyé ìjọ, nínú tàtà àwọn bàbá sọ fún wa ni o, wọ́n ní àwọn ọba ayé láyé ìjọ, Tí àwọn ẹrú wọn tí wọ́n bá ti pẹ́ láàfin, wọ́n á máa ń dọ́gbọ́n fẹ́ wò pé ó ti sìn wá pọ̀, jẹ́ àdọ́ ọlọ́lá.
في رقهم عتقوهم عتق أبرار.
Nínú rìwáyà mi sọ àkì bí bàbá wa ṣe ń kọ́ rìwáyà tẹ̀júìdì, àwọn olórin náà ní rìwáyà, ó lè sọ pé itikọ̀ àhrọ́rí.
في رقهم عتقوهم عتق أبرار.
Àbúrọ̀dọ̀ sáà hàntí ẹ̀, ok, al-ahror. So ó ní tí wọ́n bá ti pẹ́ láàfin, kábíyèsí ọwà ní lónìí, lágbájá, wọ́n ti pẹ́, ó ti sìn á, aṣọ di olórí ẹrú. Tí a pé ipò kan náà ni ìwọ ló wá dolórí ẹrú láàfin. So láyé John bí ẹ ti máa ń ṣe nù, ṣùgbọ́n àwọn ìjọba táyé ti sìn, àwọn náà wá wò pé ah, nígbà táwọn tí ò sí ẹrú láàfin kankan mọ́, òṣìṣẹ́ ìjọba lọ́kàn táwọn náà bá ti wá lóyìn débì kan tí wọ́n rí pé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ti fẹ́ kó lára èèyàn tán, wọ́n wà fẹ́yìn èèyàn ti pé lágbájá, ìwọ náà sáà máa lọ lé ẹ fún ní retirement benefit kan, bó ṣe kọ́ra ẹ̀rọ ata kọ́ra máa fi lọ́ta, òun náà yóò àdúró ládùúgbò, yóò gbé gíláàsì ojú, yóò mọ̀ báwọn máa àdúgbò parí ìjà pé ẹ̀hẹ́n, ìwọ ti lọ máa so ti dé, ok, thank you. So wọ́n ti lò débì kan, wọ́n sáà fẹ̀yìn ẹ̀ tì. Ọwọ́ á ní tọ́ba ayé bá ń ṣe bá ń tíjọba náà ń compensate ẹni tó sìn, tí a ń fún lówó gratitude, tí a ń fún lówó pension. Àáfà wa ń kọrin pé wà á ń tà.
وأنت يا خالقي أولى بلا
Ní tó bá fi lè máwọn ọba ayé máa compensate èèyàn, ìwọ Ọlọ́run lọ lẹ́tọ̀ọ́ sí kọ́ compensate ẹni tó bá sìn ọ́. Bàbá wa ṣé bàbá Zakariya, wọ́n ti sìn wọ́n Ọlọ́run kọ̀dìṣíbùtù fi rí kí.
قد في
Gbogbo dúdú tó di funfun kìí ṣe pé ìdí ọtí, kìí ṣe di ìbàjẹ́. Wọ́n lò síbi nǹkan kíkọ, wọ́n lò síbi nǹkan kíkà, wọ́n lò síbi máa ṣe research. So, ibi tí wọ́n á lò sínú síbi ìjọsìn tọ́lọ́n, gbogbo tí wọ́n lò sí ntọ́yọ́ lọ́nu ni, kìí ṣe tí ọ̀bọ̀ lọ́nu. Àwọn kan náà ń bẹ tí wọ́n jù wọn lọ lọ́jọ́ orí, tí wọ́n sì wà nù agboolé dìsìn, tí wọ́n wà níbi tí wọ́n ti mú gbogbo lọ́wọ́, ojúbọ àwọn àmọ́ dáadáa nìkan, àwọn àmọ́ dáadé ẹ̀ máa ń dán. So kò sí nǹkan kankan tí ń dá lára rẹ̀, àìsàn ògógóró lọ́fà. So ọba tí ò wá sí ti yín bá tẹ́ ẹ wá sin lọ́run tí dúdú fi funfun fa tí kìíní ìmìnà náà, Ọlọ́run méje wá sẹ́rù yín kábí ìbínú Ọlọ́run.
آمين.
Ètò mi lè sí ládùúrà nù. So bàbá wa tí wọ́n jẹ́ oníran white, àwọn náà ni wọ́n wà bá ní fi nǹkan lé, torí mi ò ọmọ ike ọ̀ mọ bó ṣe lè fi bàbá ẹ̀yin lẹ́bàá ní fi nǹkan lé o.
Àwọn tó fi ìmọ̀ sọ síwájú láti kẹ́kọ̀ọ́ àwọn tó fi ìmọ̀ síwájú.
Tẹ̀kìdì. Ọlọ́run bá fún lẹ́sàn-án yìí tó ń tà ń ṣe yóò yìí. Àwa fẹ́ máa ṣe tọ́lọ̀ nítorí Ọlọ́run. A fẹ́ máa ṣe tọ́lọ̀ nítorí Ọlọ́run. Fún òbèrè fún táàsì yìí o. Wọn ò béèrè fún owó iṣẹ́ tí máa ka pábà yìí. Ẹ̀rí pé wọ́n máa lọ jẹ́jẹ́ wọn tí wọ́n bá ti tó sábẹ̀ yẹn. Ètí wọ́n sì wọ́n ní wọn màmá kí àwọn ọmọdé káwọn má bàa lọ wọn láì di ọmọdé ọ̀tọ̀ lọ́ba ń tẹ̀sí àwọn. Ọba ti lọ. Ṣé àwọn pé àṣàkùnrin lọ́ba mi páàkì mọ́tò èmi kọ́? Abayẹn dúpẹ́ lọ́dọ̀ náà. Ẹ̀yin lọ tí ẹ kéré sí wa wà fi áńfúsì fún àbàlá tó sòrò. Tí a bá ń sọ fáwọn kankan pọ́sibù, tẹ́ ẹ bá rò pé ọ̀pọ̀ síbù ọ̀pọ̀ síbù. Kéèyàn máa ṣe tọ́lọ́ kiri Ọlọ́run. Ilẹ̀ Haúsá ni wọ́n wà tẹ́lẹ̀ o. Àwa náà wá bẹ̀rẹ̀ àwọn lọ díje Kùránì. Kọ́lọ́ sàn bàbá oṣù lẹ́sàn-án ni. Bàbá oṣù ní máa kó wọn lọ èyí bá kankan o. Yóò lè fi ṣe tiẹ̀ lẹ̀ máa máa lọ lọ́sẹ̀ yìí nígbà mi. Àwọn tí wọ́n sì lọ àwọn òrìkà bàbá oṣù wọ́ ọmọ. Àwọn oṣù ní kankan kọ́ lọ́ bá fún yìí tó jù bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ ní àti àlájù kúnlé wọn wá rí pé olóòlà wa máa ń sọ. Èèyàn wa wá pléyà tí wọ́n máa jẹ́ wọ́n nà wá. Ọmọ wa wá ní ẹjẹ́ àpè pléyà ìwálé. Bí a ti àwọn wà lára àwọn tí a máa ń dájọ́ lóhùn. Bí ẹ tí a máa jọ di pé ọ̀kadà ọ̀kadà ẹ máa fi wálé wálé tí a wá wálé náà wá ṣẹ́kù sí ní. Ní ìtòjú dáadáa, àwọn tí wọ́n ti kọ́ bí Ọlọ́run nìkan lọ́mọ yìí wọn.
Ó ti wá yí máa ń ní làwọn èèyàn gbé wá, ó ti wá lórí sọlá. Débi kẹ́ni tí ò ní qualification lọ́wọ́ nísìnyí kó pé ó lọ, tí ò ní tìwé, tó bá dé secondary school àbí nursery school tí mùsùlùmí, owó tí wọ́n ń fún wọn ju owó ti graduate lọ. Ìgbà mọ̀sẹ̀ bẹ̀rẹ̀ school mi, àwọn tíṣà ń gba bí 8,000 tí wọ́n sọ ẹni bẹ́ẹ̀ o, ẹni tí ń kọ́ máa ń tó ń kọ́ wọn tó jáde sí àsìkò ₦15,000. Kò ní qualification wọn lọ́wọ́ o. Ọlọ́run ọba tí wàá máa kẹ́ ẹ̀ sì sọ ń kọ̀rọ̀ kọ́lọ́ ọba bẹ́ẹ̀. Kọ́lọ́ ń fi kẹta yín náà sí. Lórí àwọn èèyàn ò ní kọ́ ẹni tí ọba ló lọ́wọ́. Ọlọ́run á fi kẹta yín náà sí. Torí ẹ tó tọ́lọ́run, Ọlọ́run àbá síbẹ̀. Ẹ̀rí báàgì Ṣakí. Òun náà lọ́sọ̀ kan káyọ̀ ló ti kí òun náà tó tọ́ yẹn. Bí tí ẹ̀sà òkè ń sọ, ó ní làbá àwọn kan ní Nàìjíríà lọ́wọ́ wá àpapà láwà nípọ̀ làwọn bá ní kọ́ sáré kírun. Ó ní káwọn ó sì mà kọjá pé àyíká àti káwọn sọ pé kó kú. Wọn ò kú ní gbọ̀n kankan. Ó ní bọ́bá ní kìlú kí. Ó ní ló ṣe ń kọ́ àlẹ́ amúlù yìí láàyè. Ó ní kò tí ì ké áyà mẹ́ta, àwọn èèyàn kan kú lẹ́yìn. Wọ́n wá kú lẹ́yìn àwọn àkú lẹ́yìn àpá àtàlà ń bẹ̀. Nígbà wọn sáré wọn, àwọn òkúta. Ọba tí ń ṣàánú ẹ̀dá yóò bá ṣàánú. Ẹ bá náwó sí wọn. Wọ́n lọ́la àkùrọ̀tú ọ̀rùn láká ilẹ̀ ìyàwó. Wọ́n lọ́la àkùrọ̀tú ọ̀rùn láká ilẹ̀ ìwòlà. Lẹ́ẹ̀kan sí. Wọ́n lọ́la àkùrọ̀tú ọ̀rùn láká lẹ́ẹ̀kan sí. Wọ́n lọ́la àkùrọ̀tú ọ̀rùn láká ilẹ̀ ìwòlà. Wọ́n lọ sáwọ́ fàyò tí ká ọ̀pọ̀ fàtàkọ̀. Wọ́n lọ sáwọ́ fàyò tí ká ọ̀pọ̀ fàtọ̀lọ̀. Wọ́n lọ sáwọ́ fàyò tí ká ọ̀pọ̀ fàtọ̀lọ̀. Ilé àyà tó bá wọ̀, súrà tó bá wọ̀, ilé kọ́lọ̀ kó wà.
Surat Kawthar. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Ilé sálámà. Wọ́n sọ nǹkan kan. Wọ́n ní ká sì máa wò ó, òní gangan làwọn pé wọ́n mẹ́ta àtàrà pàtà. Kí ni ìyẹn jọ tó yọ náà? Ọ̀dí wa ọlọ́jà mi yóò kò délẹ̀. Yóò sàánú lórí ìlànà padà. Ẹ̀yin ọba wa ẹ̀ sálámà sí wa.
Sallallahu alaihi wasallam.
Ànábì Muhammad
sallallahu alaihi wasallam.
Ní àbàtúndà bọ́ 20 years.
Ẹ̀tún ṣe ní lóore ní tó dáa jù tá a lè fi fún láàbà ní ìkẹ̀kẹ́ tá ìsánlẹ̀sìn láti sọ pé ìjà ọ̀rọ̀ ọlọ́pàá yóò bá san ní ẹ̀san rẹ̀. Ọlọ́pàá san ní ẹ̀san rẹ̀. Akúkọ́ ṣe àkọ́ńtò lẹ́nu láti Ògùn ti dé Ìbàdàn. Ó sì dọ̀gbọ̀n ọdún náà báyìí. Ìbọn ọmọ yìí pé tí ò jẹ́ máa ráyè jókòó dáadáa.
Òun náà lélẹ̀.
Àìrògbò gba fọ́ọ̀mù ni. Lọ́mọ bá ti aṣọ gba fọ́ọ̀mù, àlùkò ilé mi ti máa ń yọ́ lọ tí bá ti yá sí àlọ́ máa ń yọ́ lọ báyìí. Mo dúpẹ́ ẹkú nífẹ̀ẹ́ mi, ẹkú nífẹ̀ẹ́ mi, ẹkú nífẹ̀ẹ́ mi. Ẹ̀yìn tán, mo sì dúpẹ́ lọ́dọ̀ ẹnìkejì mi, bàbá oníṣẹ́. Kò sí bá a ṣe lè kọ ìtàn mi nípa wípé à ń ṣe ìsábàkọ̀ ìránlẹ́sẹ̀ competition tí ò ní sí bàbá oníṣẹ́ bẹ́ẹ̀. Nígbà tá à ń ṣe ayẹyẹ náà ní ọjọ́ Sunday, bá a ṣe ń sọ náà ni wọ́n pe bàbá oníṣu nítorí àjọ ṣe papọ̀ ni. Gẹ́gẹ́ bí dókítà ṣe sọ lẹ́ẹ̀kan, ó kó wọn wá tí a bá ti fẹ́ ṣe lọ́dọọdún, ó kó wọn wá bá mi ń Kánò, wá ní sáà máa tún wọn sí, máa tún wọn sí, kí ni a tún ṣe náà tún tó pọ̀ wá. So, ṣùgbọ́n nígbà tẹ́mi náà rí pé kíní àbùkù ní jẹ́ fún mi, kí a máa sọ wípé gbogbo ẹ̀yin ó state, Òdo náà lẹ máa ń gbà. Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó, Ògùn. Kíní ó tì mí lójú. Máa rò pé bí bá ti lè parí
Ó pa wá lọ́rọ̀ wá.
Àbí kí n máa bọ̀ wá sí ìlú mi. So, alhamdulillah, àwa wò lónìí. Alhamdulillah. Ó mà dájú pé kò sí Haúsá kan tí ó tún sọ wípé a máa ṣe mọ́. Àti dáyàn lójú. Àti gba mọ́tò ṣùgbọ́n bàbá oníṣòwò gba nǹkan kan o.
Bàbá oníṣu, Ọlọ́run bí.
Èmi náà sì gba mọ́tò kankan. So àwọn ọmọ náà ni máa ń gbà. Ṣùgbọ́n kí làwọn èmi bàbá oníṣùkà ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí náà tó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá kò ní jọba kan o. Mo dúpẹ́ púpọ̀ fún ẹ̀yin ìjàmá àkọ́yò.
Láti olórí wa tí mọ́ gbogbo bí tó dé àti gbogbo ẹ̀yin bàbá màmá ní ìjókòó. Ọmọ mi ẹ̀sà òkè ibi èkún tẹ́lẹ̀ báyìí. Iṣẹ́ inú yìí máa ń dùn pé bí ṣe máa ń kùn yìí. Ìrẹ́ lọ́lọ́run ṣe ń sábàbí. Àwọn nàbọ́míò náà a sì máa wípé dáadáa náà ni ó ń ṣe, kò ní parẹ́ o. Ìlàlámà mi inshallah, ìlàlámà mi inshallah, ìlàlámà mi inshallah. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم.
Àwọn àgbààgbà nù nàbọ́míò. Bàbá wa Kúnlé Sanni, bàbá wa Bàbá wa.
Wọ́n ń wò yín live live. Bàbá Kúnlé ń wò yín.
Ẹ wọ́n wò mí.
Ẹ l'Àbújá.
Bàbá wa ló Kúnlé Sanni, bàbá wa níwòjú. Ń gbọ́dọ̀ bá pé ó gba àwọn bàbá bàbá wọn. Ọlọ́run bá ṣe dáadáa fún àtúbọ̀tán wọ́n dà. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ jẹ́ á jókòó, ẹ jẹ́ á jókòó.
Ẹ jókòó, ẹ̀yin èèyàn.
A fẹ́ tọ́sí ìbéèrè. Tọ̀dá kò nǹkan méjì lábẹ́ fún. Ìbéèrè yẹn bí méjì àmẹ́ta. Ustaz Bashir láìpẹ́ jẹ́ Nàkíbù Tàwọn wọ́n wà bí ọ̀rọ̀ Palestine àti ìdílé náà láàrin 2 minutes. Wọ́n bá wa sọ, ṣùgbọ́n níjọ́ Friday àfẹ́jọ́ owó wá títí náà bí lágbára lọ́wọ́ Ọlọ́run, ìgbìmọ̀ gbogbo Mùsùlùmí Ọ̀yọ́ State, gbogbo àgbáríjọ wa, wọ́n fẹ́ sí ètò kan ní ìjọ Jímọ̀ níbí. Ẹ jẹ́ ká pàdé bí ibi láti wá kí náà bí bàbá ti fún wa ní ọ̀dà yìí pé pẹ̀lú àlọ́ Ọlọ́run á ṣe ètò yẹn lásìkò tí àwọn bá ṣe wútúbà lọ́wọ́. Bẹ́ẹ̀ ni bí bàbá ti fún wa ní ọ̀dà yìí so ẹ jẹ́ gbogbo wa kí Jímọ̀ bí mi dédé Jímọ̀ bí ẹ̀yìn bí aago 1 láti dé tó gbọ́dọ̀ wọn sáré sáré. Question, ìbéèrè.
Ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀ kí ni ẹ̀ka fi béèrè.
Okay. Ah,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Mo mọ̀ pé kì í ṣe lẹ́yìn tí mo bí ògbà bàbá wa tán lọ́wọ́ bá ìsàlẹ̀kùn dáadáa fún ọ ìkí àbọ̀wà tán sí wá sí náà. Wọ́n mọ̀ pé kì í ṣe news wípé Israel àti Palestine wọ́n ń jà lọ́wọ́lọ́wọ́. A sì mọ̀ wípé ìjà yìí, the current war ni ìjà tí ń lọ.